Èèmọ̀ rèé, Wàsíù Ayinde K1 De Ultimate ṣẹ̀sín níta gbangba làwọn èèyàn bá káwọ́ mórí. Ẹ jókòó, ẹ gbọ́ròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ohun tá a gbọ́ ni pé olórí ọmọọba Ìjẹ̀bú, ìyẹn K1 De Ultimate, wà lára àwọn tó fẹ́ẹ́ wọ bàálù ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tó wà nílùú Àbújá láti gbéra lọ sílùú Èkó. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn ènìyàn, Wàsíù Ayinde gbé kékeré kan dání, èyí tí ọ̀kan lára òṣìṣẹ́ pápákọ̀ náà sọ wípé kò sáàyè láti gbé ju 100 mìlímítà lọ, àti pé tó bá fẹ́ gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ oògùn ìlera èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò yẹ̀ wò fínífíní, tí wọ́n sì ní kí Wàsíù dúró sẹ́gbẹ̀ẹ́ kan ná. Ó jọ pé ọ̀rọ̀ náà bí Wàsíù nínú, tó sì da ohun tó wà nínú ike náà sí ẹni náà lára. Nígbà tí ẹlòmíràn náà tún dé láti dá sí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ló tún da ìyókù rẹ̀ sí lára, èyí táwọn èèyàn padà mọ̀ pé ọtí líle ló wà nínú ike náà.